Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé ẹ káalẹ́ o, ẹ káàsán o, ẹ mọ̀ kú ojúmọ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń wò wá yìí kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ṣẹ́yìn ò mọ̀ pé ìjẹ tá a jẹ tẹ̀tẹ̀ a lè jẹ dágunró, dágunró ò ṣeé jẹ. Ìdí adẹ tẹ̀tẹ̀ ẹ mọ̀ dẹ dágunró, dágunró ò ṣeé jẹ. Òun lọ̀rọ̀ lẹ Yorùbá o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun lọ̀rọ̀ lẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjẹ tẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀ ẹ ò lè jẹ dágunró bẹ́ẹ̀ o. Èyí ni ọ̀rọ̀ láti ẹnu gbogbo àwa ọmọ Yorùbá sí àwọn Boko Haram. Gbogbo ọmọ Yorùbá, mo ní ayọ̀ láti sọ fún yín pé ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn kọ̀mándà àwọn Boko Haram. Ọwọ́ ti tẹ̀ ẹ́, ìyẹn ní ìlú Èkìtì. Bẹ́ẹ̀ ni o, kódà gbogbo hideout, gbogbo ibi tó máa ń sá pamọ́ sí ni ọwọ́ ti bà wọ́n. A top commander of the notorious Boko Haram tó jẹ́ pé yes, òun náà kò kéré nú ayé, ìyẹn Isha Jafaru tí gbogbo èèyàn mọ̀ sí Nabida. Ọwọ́ ti tẹ̀ ní ìlú Èkìtì ní South West Nàìjíríà wa yìí. Hey, gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run ṣe ti di pé ìjẹtọ́ jẹ àwọn North kọ́ má lọ fojú ẹ̀ wò wá. Aláṣọ fún yín pé àní gbàṣẹ eré lẹ pé ni. Àwa tá a sọ fún yín pé a ti ready, àní gbà. Gbogbo gàlégàlé, gbogbo ìwọ orí ibú tẹ́ ẹ lò, tẹ́ ẹ wù nígbà ayé àwọn bàbá wa tí wọ́n fọwọ́ lẹ́rọ̀ tó ń wò yín, ẹ má lọ try lórí Gen Z generation tìsín yìí o. Ṣẹ́rẹ́ àwọn tìsín wọ́n ń para, wọ́n lè run anybody lórí ilẹ̀ wa. Ọwọ́ ti tẹ̀ o. Kí wá dẹ̀ ló fà á? Látàrí ìfimúfínlẹ̀ àti undercover agent tí wọ́n ń ṣe láti fi lè rí i mú ni o. Nítorí Nabida jápa láti ìlú Òkè Ọya lọ́hùn, ó jápa, ó sá wá láti Òkè Ọya lọ́hùn látàrí ogun àti jìnnìjìnnì àti bẹ̀rù tí àwọn Nàìjíríà sójà, ìyẹn àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n kó bò wọ́n ni o. Ibẹ̀ ìbẹ̀rù bójó yẹn ló wá jẹ́ kí òun gan ó jápa wá sí orílẹ̀-èdè Yorùbá. Ó sá wá sí ìlú Èkìtì, tọkàn ẹ̀ ti balẹ̀ pé òun ti ríbi sá sí, ṣùgbọ́n láì mọ̀ pé níbo àwa gan a ti múra ẹ sílẹ̀, a ti múra ẹ sílẹ̀. Àwọn security yẹn fi jẹ́ kó yé wa pé Nabida is an expert in guerrilla warfare and explosive trade. Kódà àwọn jẹ́ kó yé wa pé Nabida yìí o, Algeria àti Somalia ni wọ́n ti train ẹ̀pọ̀ pẹ̀lú àwọn notorious operation nìyí tí ó ń lọ ní Òkè Ọya lọ́hùn àti ní ilẹ̀ Ṣáàdì. Ó wá rò pé ọ̀bọ tí àwọn yẹn gbà, ó rò bá àwọn ilẹ̀ Yorùbá máa gbà, kó mọ̀ pé kò sírù yẹn. Ìròyìn fi wá ń jẹ́ kó yé wa pé Nabida lè ṣe bẹ́ẹ̀ kó àwọn ọmọ ogun jọ o, tó dẹ̀ jẹ́ pé ó máa ní cell, ó máa ní àyè ní South West, nítorí ó jẹ́ kó yé wa pé there is the fear that Boko Haram has sleeping cell in South West. Ìbẹ̀rù pé àwọn Boko Haram níbi tí wọ́n máa ń sùn nílẹ̀ Yorùbá, pé ó bóyá yẹn máa mú àwọn èèyàn ní, kó mọ̀ pé rọ́ o, gbogbo bẹ̀ pátápátá láti fọ́. Ṣé wá rí, àwa náà mọ̀ pé wọ́n sì kú o, ṣùgbọ́n gbogbo wọn pátápátá náà lọ́wọ́ màmá tó, gbogbo wọn lọ́wọ́ màmá tó. Ibi tí àwọn èèyàn ti ká ní ibi tó ti ń fura sí pé ṣíṣe gúlégúlé ẹ̀ bó ṣe ń ṣe yẹn, ó tó kí wọ́n fura sí. Wọ́n dẹ̀ gbá ìwádìí lé lórí, lọ́ba rí pé Nabida ni o, ó pẹ̀lú àwọn top ranking member tó jẹ́ pé lára àwọn àgbààgbà Boko Haram tí ó ń dabẹ̀rú. Nabida sọ pé òun sá wá sí Ìlọ́rọ̀ Èkìtì níbi tóun ti ń kó àwọn èèyàn jọ káàkiri ní ìlú Èkìtì, ó tún fẹ́ máa lò wọ́n. Ó ṣàlàyé fún kọ̀mándà wípé ṣé ẹ rí, Èmi náà ti ń kó àwọn èèyàn jọ tẹ́lẹ̀ tí ì bá ṣe pé ọwọ́ pálábọ̀ òun tó ségi. Ṣùgbọ́n eléyìí á jẹ́ ìkìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn agbésùmọ̀mí tó kù tí wọ́n fẹ́ máa kóra wọn jọ nílùú South West wípé ẹ má ṣe bùlùbàlà anything tẹ́ bá ṣe wèrè, wèrè á ṣe yín o, nítorí a ò ní gbà. Ṣùgbọ́n o, àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, ìyẹn Dr. Sosina, ó ti gba gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìmọ̀ràn yìí náà là ń sọ fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ó ti gbà wọ́n nímọ̀ràn, ó ní ẹ wo, ẹ wà ní ìkíyèsára, ẹ wà ní ìkíyèsára láti mọ àwọn tẹ́ ẹ máa máa gbé ilẹ̀ fún, àwọn tẹ́ ẹ máa máa talẹ̀ fún, àwọn tó jẹ́ pé wọn ò ní ògo, tẹ́ ń gbé ilẹ̀ tó ń kọ́ àṣà tí ń kówó fún yín, tẹ́ ń talẹ̀ fún wọn. Wọ́n ti kí gbogbo àwọn lọ́balọ́ba ní ìkìlọ̀ pé ẹ wà ní ìkíyèsára o, nítorí wípé àwọn tẹ́ ń fàyè gbà yìí, àwọn gan-an ni wọ́n ń dalẹ̀ Yorùbá láàmú. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á jẹ́ káwọn ọba wa gbọ́ tí àtẹnujẹ àti tinú wọn tí ò bá ti ní kó bá wọn. Ẹ wo bọ́wọ́ ṣe máa tẹ̀yìn díẹ̀díẹ̀ nìyẹn o. Yorùbá Nation wa la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Àwọn kan tẹ̀ ló sọ̀rọ̀, ó ní à ṣe é rí gbogbo àwọn agbésùmọ̀mí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n pera wọn lọ́mọ Yorùbá mìíràn tó jẹ́ pé ọmọ àlè ló pọ̀ nù wọn, tó ń fi àwọn Ìgbò kan ṣe yẹ̀yẹ́ due to ìṣòro tí wọ́n ní. Wọ́n ní ṣùgbọ́n ẹjẹ́ àsọ tó tọ́ o, ṣe rí àwọn agbésùmọ̀mí náà ti wọ ilẹ̀ yín, wọ́n ti ń gbélé yín, ṣùgbọ́n ẹ má ṣe bíi pé bóyá ẹ ń ṣe bíi pé bóyá kò kàn yín, ó ti kàn yín báyìí. Gbogbo ọmọ Yorùbá wọn lẹ̀ lè jà. Wọ́n ní ṣùgbọ́n tó bá pé Ìgbò ni, àwọn á ti rí i pé àyí táwọn ṣì ń falẹ̀ ìjọba lọ́wọ́ yẹn, àwọn á ti bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ní kò tiẹ̀ jẹ́ kó arrest ẹ̀, ó yẹ kó pa ni, nítorí irinṣẹ́ ló tún máa lọ jẹ́ fún àwọn àgbààgbà Fúlàní lọ́hùn. Wọ́n máa fẹ́ gbálẹ̀ ni. Ẹ̀yin gbọ́ kọ́ ọmọ Fúlàní ṣẹ̀wọ̀n rí láyé? Kí ló dé táwọn èèyàn ṣe ẹ̀kọ́ ní kí ló dé tó tí àṣẹ̀ṣẹ̀ ń gbé lọ sí station? Kí ló dé tó ti yín pa lọ́hùn? Kí ló fún yín láyìí dájú pé station tẹ́ gbé lọ yẹn ó máa yè? Station tẹ́ gbé lọ yẹn ọwọ́ ò ní filẹ̀. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Ìkọ́ tí ẹ ní ṣé ẹ mọ̀ pé ara wọn náà ni olè ń polè wá jà? Ìkọ́ ní ẹni tó gbà wọn lọ́balọ́ba wa mọ̀ràn, ẹ má ṣe, nítorí àwọn ọ̀talẹ̀ ta gbogbo lé kọ́ má ta ogún wa mọ́ tán. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Àmọ̀ràn yìí yóò lọ sọ́dọ̀ ọba nìkan, ó lọ sọ́dọ̀ gbogbo àwa ará ìlú náà. Ẹ wo ẹni tẹ́ ò gbélẹ̀ fún, ẹ má ṣe ta ilẹ̀ wa fún àwọn aráabí. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ jẹ́ yàrá èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o la fi ń sọ pé ó dàbọ̀.